Kí lè fẹ́ fi bú wa? Cruise lèmi àtọkọ mi, àwa méjèèjì fúnra wa, cruise ayé ni wa. Amọ̀pá ló kà. Ọlọ́run, Bukky Jesse, ìwọ kọ́ ló máa sọ pé àwa méjèèjì ò lè fìdí ìgàn kan hó. Ọlọ́run, àwa fúnra wa mọ̀ pa ló kà. Cruise làwa méjèèjì yóò bá yín fira ṣe ẹ̀yẹ nínú flight. Ṣùgbọ́n sórí seat yìí tó o máa fi kú mòrò ẹ pin, o ò lè afford ẹ̀. Ọlọ́run, seat tá jókòó sí, tá ti fi lókà wa máa jọ̀múnú láì. Ní lórí burúkú jàtìjàtì. Mo ráyè tí yín. Last bar jẹ́ fún ẹ last bar. Àwa ò sọ pé àwa imported. Ṣùgbọ́n Ọlọ́run, ayé wa là ń ṣe àṣà yí aláyé. À ń gbádùn ara wa, àwa òkè gan. Ọlọ́run. Ọlọ́run. Ayé wa là ń ṣe àṣà yí aláyé. Orí ọwọ́ wa la wà. A sì lórí ọwọ́ lọ́wọ́. Ìyẹn olùsí játijàti.
Oh, tí bá ti fẹ́ jáde.
Àbórí yìí ẹ bàjẹ́ ní Bukky. You are right. Tó tún jẹ́ Lẹ́kì Ẹ̀pẹ́ o, express road Lẹ́kì Ẹ̀pẹ́ tí ò tún ń ṣe Lẹ́kì tógèètì ń bì báyìí o. Lórí burúkú làwọn ilé. Lórí burúkú ni wọ́n lọ́hùn. Ẹ imagine kí Bukky máa sọ̀rọ̀.
Oh, tí bá
Bukky tó bá mọ. Mo ń bọ̀. Ṣé mo ti wá rẹ́rìn lọ ju kinní lẹ̀? Okay. Bukky tó ẹ́ pé o máa ń wálé ni tó ti ṣorí burúkú wọn kò lè wálé mọ́sìn. Wọ́n máa wo gbogbo ihò tó wà lára ayé ẹ̀ náà máa gún. 50-50 ló ń bọ̀.
Ti fẹ́ jáde, mi ní ṣe, mi ní fi kíní sí ẹ ní rí dáadáa. Hallmark yẹn wà nù ẹ, òun ló wà níbi kíní silver yẹn, ṣẹ́ ti rí hallmark number ni. Èmi ò ń ṣe fake, I don't do fake, mo ti sọ, ṣẹ́ ti rí. Èmi ò ń ṣe fake, ò ṣe rí.
Àti rí.
Ṣé gbogbo yín rántí?
Ìwọ náà wò ó. Pẹ̀lú ọjọ́ orí ẹ, ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. Apadà sí aburú ti bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu Bukky Jesse.
Last year ni mo ti wọlé iṣẹ́ rántí. Ń bọ̀. Tí mo wọ̀ lọ sí church Jerusalem yẹn.
Wo gbẹ́nu sọ̀rọ̀.
Má má bàjẹ́.
Gbé gbogbo pangolo òfò ẹ sọ̀hún. Òun àtẹ́sábọ̀dọ̀ lórí burúkú kan náà ni wọ́n.
Yẹn. Má bu èmi ò bí iṣẹ́ gbé ìwà tẹ tó ń iṣẹ́. Ẹ̀yin lẹ kéré jù ní ayé, ìwọ tó ga ní ayé tó aléyàn kò ga.
Bukky, gbogbo ẹ̀rí tá a gbé jáde yìí, ó ti pòfo láyé. Ó tiẹ̀ tún wá kúrú mọ́nú ayé báyìí, ó ti pòfo nú ayé. Ìsàlẹ̀ sàárè ló ti ń gbé báyìí nínú ayé. Mi ò fi nǹkan kan hàn ẹ́ o. Mi ò fi nǹkan kan hàn ẹ́ o. Wò ó, sórí verse kan, mò ń bọ̀. Ẹ wo ọkàn yìí. Ẹ wo ọkàn yìí. Ṣé rí kinní white tó dúró yẹn, tó ní kinní méjì lórí yẹn, lọ́ọ̀kan yẹn? Ṣé rí, ẹ rí furniture yẹn? Ẹ rí pé pẹ̀lú kinní tó wà ń bíbà, ẹ rí. Ń bọ̀. Sórí. Ṣíà ọba ní kékeré tẹ̀ ń wò yẹn. Sórí console tó wà lọ́hùn yẹn. Tó bá gbọ́ full set ẹ̀ wá kú. Kíní tí mo ra fi hàn yẹn full set ẹ̀. Because òun náà nìyẹn bẹ̀ yẹn, mò ń bọ̀. Ẹ jẹ́ fi, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ wo full set ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ ti rí, òun nìyẹn bẹ̀ yẹn. Ẹ ti rí. Ẹ wo kíní TV stand yẹn náà, ẹ ti rí. Ẹ ti rí. Ẹ̀yin olórí burúkú játijàti, ẹ̀yin ọ̀tá ìṣerere. Tó bá gbọ́ price àwọn nǹkan tá a kó lé lórí yẹn gan, tó bá ń gbọ́ price ẹ̀, o ò ní wá sórí online wá búyàn mọ́ tó máa fi kú. Olórí burúkú, olóṣì, ọlọ́bẹ̀ òbu. Tó bá gbọ́ àwọn nǹkan tó tára kó sí lórí tó kọra view yẹn, tó bá gbọ́ price ẹ̀, tó bá gbọ́ iye tó ń tà, o ò ní wá ṣèbàjẹ́ lórí social media mọ́ láyé. Deep down in you, wàá mọ̀ pé ah, ayé kù sí bí kan. Ò ní wá àti wá tẹ́sábọ̀dé lórí burúkú yẹn náà. Tẹ òṣì ti bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ayé yín ti bàjẹ́.
Wàá rí pé mo wà bold enough láti wá padà bí fún yín. Oore mélòó ni mo ti ṣe nínú ayé tí màá ní mo fẹ́ ṣèbàjẹ́ èèyàn? Oore dáadáa mélòó ni mo fẹ́ ṣe nílé ayé tí màá ní burúkú ló kù? Ọlọ́lá mélòó ni mo ti mọ̀ tí màá sọ pé mo fẹ́ gbé wọn ṣubú? Mélòó? Èèyàn mélòó ni mo ti gbé dìde nínú ayé lọ sókè tí màá ní mo fẹ́ já ẹni tó ti ga bọ́? Dorcas, Esabod, Bukky àti gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe Facebook fracas tẹ́ fi ń ṣèkà fáwọn tó ga nínú ayé, òpin yín ti dé o, òpin yín ó ti dé. Na the kweme o fọ́ ní báyìí. Òpin yín ti dé, òpin yín ó ti dé, because tẹ́mi bá jí làárọ̀, má béèrè pé èèyàn mélòó mo ti gbéga, èèyàn mélòó ni mo ti ṣe dáadáa fún, èèyàn mélòó ló ní ìdìrànlọ́wọ́ mi tí mo ti ṣe fún, ọmọ mélòó ló wà lórí street tí mo ti mú kúrò. Olórí burúkú jowú títa ló ní Alájà Kaola, èèyàn 80 ló gbé la Mẹ́kà, níbi tí orí burúkú bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ó mọ̀ pé Alájà Kaola, business wọn náà ń ṣe. Each person ṣọmọ iye tán san. She's doing her business. Kọ́ ló ń jẹ́ kí business tó ń ṣe kó máa lọ sókè sí yẹn. Alájà Kaola, kọ́ ló má jẹ́ kí wọ́n wálẹ̀ láíláí, kọ́ ló ń bá gbé wọn sókè. Gbogbo àwọn ẹ̀dá tó ga nílé ayé, kọ́ ló ọba láàánú kò jọ ọba tó ń tilẹ̀kùn ọjọ́ òní, kó má jẹ́ kẹ́ni tó ga kó ṣubú láíláí. Àwọn tó ń bọ̀ lẹ́yìn náà tó ń ṣe dáadáa, kọ́ ló ń jẹ́ káwọn náà ga. Ìbànújẹ́ ti mú ẹ̀yin jèsè o mọ left and right. Ẹ já gbọ́ last dose ká máa lọ.
Ayé wá sọ fún wa bó ṣe ní kálùjọ bá wá gbélé ẹ̀ tó lọ.
Ó ṣe ibi tá à ń lọ gangan gan nìyẹn. Yẹ́sìkẹ́ bọ́ síbí, mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀? Mò ń gbọ́.
Tó lọ bọ́ sí wòwò, tó lọ bá lùjọ, wá sọ fún wa. Ẹni pé kò lè fèsì àlùjọ ni.
Ah, wọn bí ìyá mi dà kí n fèsì àlùjọ. Ìwọ náà ó gbọ́ nǹkan tó ní mo ṣe ni. Ó yá, sọ fún wa jàre, reason tí mi gbọ́ mi ò tó bẹ́ẹ̀. Já gbọ́ jàre, mò ń gbọ́.
Ọ̀kan tó ṣe fálùjọ lọ́wọ́.
Kí nìyẹn?
Ó rí ìwòwò ṣẹ́mi pé mo sọ fún pé ó láwọn gbalẹ̀ kan fálùjọ. Ṣe rántí?
Arántí.
Ẹ jẹ́ palẹ̀ mọ́ mi láì kí n máa scatter nǹkan.
Irọ́, scatter scatter.
Ẹ a máa àìsí ìdáná rice o, ìtọ́wá ilẹ̀ mọ rice sọnù tẹ̀ wá kiri.
Ẹ ẹ Ó yá, ó yá, ó yá, ó yá.
Mo máa wá ṣe rice later ni. Mo yọ̀ lọ ṣọ́ọ̀ṣì. Ó ti máa kó fẹ́ jẹ́ kí n ṣe kinní tó lọ ṣọ́ọ̀ṣì, mo ṣe ní kí n sáré ṣe. Ṣó ti yé yín? A máa wá ṣe gbogbo nǹkan tó kù later ni.
Later.
Mo yìí máa sùn, mo ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni.
Olè amrọ̀bà.
So máa sùn, máa jí. Ah, báàgì ti wọ́. Mo ń bọ̀, ẹ ṣáà dúró.
Ó yá, sọ fún wa.
Mo ń bọ̀.
Hot gist, sọ fún wa.
Báàgì ti wọ́.
Ó yá, ó yá, ó yá.
Ẹ ṣáà dúró bẹ́ẹ̀ yẹn o.
Àti dúró, àti dúró.
Ń bọ̀ lẹ́yìn ló bá jábọ́.
Yé yé, ìhòòhò Lizzy. Yé, ó yá.
Bísíà market. Olórí ibú ẹ̀.
Ìwọ ló lórí burúkú, kí ló kan Bísí pẹ̀lú òhò? Jágbọ́rọ̀ òhò Lizzy, mo ń gbọ́. Ta ló gbé jáde? Ọlọ́run tiẹ̀ kúkú ṣe ọwọ́ wa tó ra wá níbi tá a wà yìí. Ẹ já gbọ́ à ẹ gbọ́ wìnrìnwìnrìn, wọn ò bí mi dá ìhòhò mi. Ìhòhò bàbá ọba lantírìtì tẹ́lẹ̀, ìhòhò tèmi náà ti wà ń tà báyìí. Ó yá, ọwọ́ ta ló wà? Já gbọ́.
Tó bá wọn lè wá, insurance ti kọ́ gba gbogbo kinní yìí o.
Gbogbo orí burúkú tó kójọ ìkóra 1 gram kọ́ kuban ọrùn anamaiwa, ṣé o mọ iye tó jẹ́ per gram? Ṣé o mọ̀ pé kuban tún wọ́n ju normal gram gold lọ? Oh God, àwọn people yóò mú ọmọ kankan so dọ̀. Kuban tó wà lọ́rùn anamaiwa, kuban gram is more expensive than normal gram. Sórí gold, ó póríṣi tó pọ̀, gbo ibi tó bá rìn dé ló máa ríran dé nídìí gold.